Ẹkùlé làkàrà lé ẹ̀rìwá làákèrò ọ̀nà àtàrà lé àtàrà oko ẹ̀wà jẹ́ mọ́ kí n pé àkú dédé àsìkò yìí o, àsìkò pọ̀pọ̀ ṣinṣin àti wọnú ọdún tuntun lọ. Bá a ṣe ń wọnú ọdún tuntun 2023, tá à ń bọ́ síta kúrò nínú ọdún ògbólógbòó 2022, tá a fi wọnú ọdún tuntun lọ. Ètò pàtàkì, àkànṣe ètò fún ti ọdún tuntun, bá a ṣe mọ́ ń ṣe é ní Sátidé tó bá gbẹ̀yìn nínú ọdún láti bàtà ti bẹ̀rẹ̀ ètò yìí, láti fi ṣe ìwúre àdúrà fáwọn èèyàn wa tán jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ pátápátá porogodo, pé kí ọdún tuntun tá à ń wọnú rẹ̀ lọ yìí kó lè sàn wá sówó, kó lè sàn wá sọ́mọ, kó lè sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀, kí gbogbo wa ká lè gbégbé ayé àlàáfíà. Ẹ̀yin o, ó ń bọ̀ lọ́tún, ó ń bọ̀ lọ́sẹ̀, kọ́lọ̀ mọ̀jẹ̀ kẹ́nìkọ̀ọ̀kan wa ká ṣe kò gẹ àbúrú, ká mọ̀ lọ láyọ̀, ká sì mọ̀ padà bọ̀ láyọ̀. Ìdí nu tá a fi fi àrò mẹ́ta sebẹ̀ lórí ètò yìí, pé kí wọ́n lè sebẹ̀ ọ̀hún fún wa kó lè dùn, kí gbọ́ngbọ́n kó lè kán sí. Ẹ̀yin o, ọbẹ̀ tá a fẹ́ jẹ wọnú 2023, ẹ̀yin o, ọbẹ̀ tó pé pérépéré ni. Àrò mẹ́ta la fi sebẹ̀ lórí ètò yìí lónìí, pé ká lè ṣàdúrà, ká lè ṣèwúre fún gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ ètò yìí, gbogbo àwọn tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn àti gbogbo àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, kọdún 2023 kó lè sùn wá bọ̀, ká lè mọ̀ pé tò yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn kankan bíi tí ń wò mọ́. Àṣà pọ́nbélé la fi ṣàgbékalẹ̀ ètò yìí, pé ká lè mọ̀ jẹ̀gbádùn èdè, àṣà àti gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àjogúnbá táwọn eléèbó ń pè ní heritage, àwọn nǹkan tó jẹ́ nǹkan àjogúnbá tó jẹ́ dáadáa táwọn bàbá ń ṣe nígbà náà la fi ṣe àgbékalẹ̀ ètò yìí. Ṣùgbọ́n lórí ètò yìí lónìí, a mọ̀ jẹ̀gbádùn ìwúre ọdún látẹnu ẹ̀yin o, àwọn bàbá wa tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn bàbá wa tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn ìgbàgbọ́ bákan náà, àti àwọn bàbá wa tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, èyún ẹ̀sìn Islam, ká lè mọ̀ pé ìṣọ̀kan àrò mẹ́ta ń ló lè ṣe ọbẹ̀ jiná. Ẹ jẹ́ á máa lọ sọ́dọ̀ bàbá wa tí wọ́n mọ̀ ṣàdúrà fún wa ní ti ẹlẹ́sìn ìbílẹ̀, ká lọ lè gba ìwúre ọdún lọ́dọ̀ tiwọn náà. Ńgbà tá a bá tún padà dé, a tún máa jẹ gbádùn ẹ̀yin o ara wa dáadáa lórí ètò yìí. Ó yá.
Àṣà ó dúró lọ́tọ̀, ẹ̀sìn ó dúró lọ́tọ̀. Àti àṣà àti ẹ̀sìn, kò sí ìtò ṣe fi sílẹ̀ ní méjèèjì. Ẹ̀sìn òun ni tìjọba ọ̀run, àṣà òun ni tìjọba táyé tá à ń ṣe. Nípa aṣọ wíwọ̀, nípa nǹkan tí ìlú kọ̀ọ̀kan ń ṣe tí wọ́n bá lé gẹ́gẹ́ bí orò ìdílé, òun làṣà. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n ní àṣà tó pílìpele. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, àpapọ̀ àṣà inú aṣọ la ti mọ̀, àti nínú kọlà, àti nínú ìmúrasí ẹ̀dá la fi máa mọ̀ pé àṣà ilẹ̀ Yorùbá ń bẹ lára ẹni, àṣà ilẹ̀ Yíbò ń bẹ lára ẹni, àṣà ilẹ̀ Haúsá ń bẹ lára ẹni. Àṣà ó dúró gédégbé ni, àṣà kò dí ẹ̀sìn lọ́wọ́ rárá. Tí oníṣàngó bá yọ, ẹ ti máa mọ̀ pé oníṣàngó lélẹ̀, aṣọ pupa lẹ̀ máa rí. Ọlọ́bàtálá bá yọ, ẹ ti máa mọ̀ pé Ọlọ́bàtálá lélẹ̀. Bẹ́ẹ̀ náà ni ológun, tólógun náà bá yọ, ẹ ti mọ̀ pé ológun lélẹ̀. Kẹ́wàá àwọn olóòṣà míì nípele ìpele kọ́ bá yọ, ẹ ti máa mọ̀ pé ẹ̀sìn tiwọn ni wọ́n ń ṣe. Nítorí pé kí ni, tó bá ṣẹ̀sìn lọ, wọ́n á fi àṣà wọn, wọ́n á fi gbé ẹ̀sìn yẹn lárugẹ. Ẹ̀sìn ti mùsùlùmí kò ní gbàtẹ́ bá tó ṣe bẹ̀rẹ̀ pé ṣé ẹ̀sìn báyìí ló ń sìn. Ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì, wọ́n máa múra àmúra jẹ́ pé ayọ̀ líyọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì lélẹ̀. Àṣà nìyẹn, ó yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ̀sìn ni tó kàkù tó gbé dání tó ṣe ẹ̀sìn. 2023 ìyẹn ti ń wọlé bọ̀, ó tó wúre lé lórí o. Wọ́ṣẹ́ ọdún eléyìí tó wá parí lọ, àlébọ́dún parí lọ. Gbogbo wa là máa rí jẹ, a máa rí mu, a máa rí ná, a máa rí lò. Ẹ ikú asún síwájú fún wa, àwọn àpẹ́yìndà omi kí wọn bí àwọn olùgbò lọ, àwọn olóde bá fún rírigún tó fi gbogbo aṣojú ifá ló tó gẹ́ kí wọn bí pẹ̀yìndà lẹ́yìn wọn máa wo èṣù bírí o. Ikú apẹ̀yìndà, àwọn apẹ̀yìndà, òfò apẹ̀yìndà, ìlú arójú, ìlú aráàyè, ọba ìlú àṣẹ bá a ṣe fẹ́ lórí ìlú, ọmọ ìlú náà ṣe bí ó ṣe tọ́ láàrin ìlú.
Ikú àjàtú lọ́tún, ikú àjàtú lósì, á fi ìlú lẹ̀, ìlú á tòrò, igbá alẹ́ arójú, àwọlé aráyè báyìí o. Ogun ajínigbé kò ní ṣẹlẹ̀ mọ́, ogun àgbónáwọ̀lú kò ní ṣẹlẹ̀, ogun ásídẹ̀ǹtì á dópin. Gbogbo tí ọkùnrin fẹ́ á máa tẹ̀ lọ́wọ́, gbogbo tóbìnrin fẹ́ á máa tẹ̀ lọ́wọ́. Gbogbo tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó mú orílẹ̀‐èdè Nàìjíríà rògbòrògbò, gbogbo ẹ̀ ọlọ́wà bá bomi gbàgbé sí. Ogun ajínigbé á lọlẹ̀, àìrógun ajínigbé mọ́. Ẹnu òwúre látẹnu àwọn ọba lọ́ba nílẹ̀ Yorùbá ni mo fi wúre lẹ́nu, ẹnu àwọn aláṣẹ ìlú mo fi wúre, ẹnu àwọn oníṣẹ̀ṣe mo fi wúre lẹ́nu. Ìlú arójú o, ìlú aráyè. Ẹnu àwọn àgbà ọdún tó ń bọ̀ yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà. Bẹ́ẹ̀ ló máa ṣe rí. Aláṣà bá fàṣẹ sí àfẹ́kálàyé fẹ́ràn àròkálò òòrùn ràn eṣinṣin kì í mọ ní kó fọwọ́ bàjẹ́ kan ní ìbàjẹ́ ayé ò lè kàn wá o, kò lè kan bàálù, kò lè kan ìjòyè, kò lè kan àwọn aláṣẹ lókè, kò lè Ogun State lápapọ̀, gbogbo ibi tó gbé ní orígun mẹ́rẹ̀ẹ̀rin dé, arójú o, aráyè.
Ẹ káàbọ̀ padà lẹ́tí gbọ́ yìí látẹnu bàbá wa tí wọ́n ti ṣàdúrà fún wa ní ti ẹlẹ́sìn ìbílẹ̀. Àdúróbẹ̀ nìkan bí mo ṣe sọ fún wa pé àrò mẹ́ta ò gbọ́dọ̀ dọ̀bẹ̀ nù, kì í sì dọ̀bẹ̀ nù lórí ètò yìí. Àrò mẹ́ta la fi ń sebẹ̀ lórí ètò yìí. Ìdínú tọ́bẹ̀ wa fi ń jiná dáadáa, tó fi ń jókòó, tọ́bẹ̀ kì í dànù ẹ̀yin o lọ́wọ́ wa lórí ètò yìí. Ẹ jẹ́ máa lọ sọ́dọ̀ bàbá wa tí wọ́n máa ṣe ìwúre fún wa ní ti ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹ̀yìn ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ká tún lọ lè gba ìwúre ọdún lọ́dọ̀ tiwọn náà. Ó yá o.
Orúkọ mi ni Bàbá Aládùúrà David Abdullah Adéjàre. Ìbọ̀rìṣà pẹ̀lú àṣà. Ìbọ̀rìṣà kò ní kankan ṣe pẹ̀lú àṣà. Gẹ́gẹ́ bí mo ti sọ, ìbọ̀rìṣà ọ̀tọ̀ ní ìbọ̀rìṣà, ọ̀tọ̀ ní àṣà. Àṣà ìbílẹ̀ ó yàtọ̀ sí àṣà. Àṣà ni àjogúnbá àwọn bàbá bàbá wa kó tó di báyìí pé ẹ̀sìn wọ ìlú Nàìjíríà. Oríṣiríṣi àṣà ló dẹ̀ wà. Ní ayé àtijọ́, àwọn bàbá wa wọ́n máa ń ṣe gbé ọdún ìbílẹ̀ tí a ń pè lọ́dún. Wọ́n sì ń ṣe é sí i torí pé àṣà àwọn bàbá wa kò ṣe kí ni kò ṣe parẹ́. Àjogúnbá àwọn wọn, ṣùgbọ́n ó yàtọ̀ sí ti àṣà ẹ̀sìn dé. Àṣà ẹ̀sìn eléyìí jẹ́ àṣà tó jẹ́ pé a mú wá láti ọ̀dọ̀ àwọn òyìnbó. Nítorí náà ìyàtọ̀ wà láàárín àṣà ìbílẹ̀ àti àṣà ti ẹlẹ́sìn dé gidigidi. Nítorí náà ṣùgbọ́n méjèèjì kò ṣeé parẹ́. Àṣà ìbílẹ̀ kò ṣeé parẹ́ nítorí pé àjogúnbá àwọn bàbá wa ni. Mo gbàdúrà báyìí pé bí a ti fẹ́ wọ ọdún tuntun yìí láyọ̀ àti àlàáfíà ní gbogbo àwa ènìyàn yóò gúnlẹ̀, a ó bọ́ sọ́dún náà láyọ̀ àti àlàáfíà. Ọdún tí a ṣe bọ́ sí yìí, nítorí pé èyí tí a ń lò lọ́wọ́lọ́wọ́ lọ tó kù rébété ká parí ẹ̀ yìí, Ọlọ́run ṣe ohun tó dára fún gbogbo àwọn ènìyàn. A dẹ̀ láti máa fi ẹ̀mí ìmoore láti máa fi hàn fún nǹkan tí Ọlọ́run ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní òjò ti rọ̀ tilẹ̀ ti fi mu, ṣùgbọ́n kì í ṣe pé a fi yọ àwọn ènìyàn. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run òun ló jẹ́ ká di ọjọ́ èní. Torí náà mo gbàdúrà fún gbogbo àwọn ènìyàn pé bí a ti fẹ́ wọ ọdún tuntun ní orúkọ Jésù tí a ń ké pè ní gbogbo ìgbà, ọdún tuntun tá a fẹ́ bọ́ sí yìí, ọdún ayọ̀ ló jẹ́ fún gbogbo wa pátápátá, nílé lóko, pàápàá gbogbo àwọn bàbá bàbá, àwọn òṣìṣẹ́ ìjọba lọ́tùn lósì, àwọn gómìnà wa, àwọn pírẹsidẹ̀ntì wa, Gbàdúrà báyìí pé láyọ̀ láyọ̀ tá a fi bọ́ sọ́dún tuntun, ọdún náà yóò san wá láyọ̀ àti àlàáfíà. Láti àkókò yìí lọ, tí mo ní ìrètí báyìí pé ìlérí Ọlọ́run ní pé bí a ti fẹ́ wọ ọ̀pọ̀gbọ̀n ọdún tuntun yìí, òun ọ̀tun, òun ayọ̀ ló máa jẹ́ tí ọ fún ọmọdé àti àgbà wa.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo sọ fún wa pé àrò mẹ́ta la fi ṣebẹ̀ fún gbogbo wa lórí ètò yìí lónìí láti wọnú ọdún tuntun ká lè fàdúrà. Ẹ mọ́ gbàgbé pé bá a ṣe ń lọ yìí, òru tá à ń lọ yìí la fi ń wọnú ọdún tuntun lọ. Bá a ṣe ń wọ ètò yìí lálẹ́ òní yìí, ẹ jẹ́ mọ́ lọ sọ́dọ̀ bàbá wa tí wọ́n mọ̀ ṣe ìwúre ọdún fún wa ní ti ẹlẹ́sìn Islam, èyún ẹ̀sìn mùsùlùmí. Ẹ jẹ́ mọ́ kọjá lọ sọ́dọ̀ bàbá náà, bàbá tí ẹ jẹ́ onímọ̀ dáadáa làwọn náà, pé kí wọ́n tún lè ṣe ìwúre ọdún fún wa lórí ètò yìí lónìí. Ó yá o.
Orúkọ tèmi ni Sheikh Mulku Suleiman Muhammad Mahmood, tí mo jẹ́ àlífà àgbà ní gbogbo Yewa lápapọ̀. Èmi náà tẹ̀tún ní ìmáàmù mọ́sálásí Kàdíríyà ní Yewa lápapọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ètò àṣà Yorùbá yìí, tá a bá ní ká wò àṣà Yorùbá, kí là ń pè láṣà Yorùbá? Ká sọ èdè wa, èdè abínibí wa, ó bẹ̀rẹ̀ láti bí àṣà. Ká wọ aṣọ ilẹ̀ Yorùbá, ká dàgbádá, ṣé kí ni bùbá ni, àrán ni, àwọn aṣọ àǹkárá ni, aṣọ òfì ni, ká dé fìlà òfì, ká gẹ̀gọ̀bì, ká dé tí ajá. Ẹ̀sìn òta kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹnìkan wọ kẹ̀m̀bẹ̀ ẹ̀ àbí torí kẹ̀m̀bẹ̀ tó wọ̀ ni yóò wọ̀ náà. Ìyẹn ò sínú ọ̀rọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì rèé, ká pàtàkì èdè wa. A máa rí láyé lóde òní. Ó bá gbogbo wa yìí tí wọ́n bá ń sọ Yorùbá ńlé, á ní you are speaking vernacular. Ẹ a sọ Yorùbá di vernacular. Yorùbá yìí ṣe vernacular. Ẹ wà nẹ́gbàá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní yuhibbul arabiyya, ó ní mo fẹ́ràn Lárúbáwá, wà uhibbu lugatul arabiyya, ó ní mo nífẹ̀ẹ́ sí èdè Lárúbáwá, li'annani arabiyyun, ó ní torí pé mi ànẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam, ó ní Lárúbáwá ni mí. Ó ní wa anna ahlal jannati yatakallamuna bi lugati Muhammadin sallallahu alayhi wa sallam. Ó ní ìdùnnú ni fún mi pé àwọn ará ilé àlìjánà, èdè tèmi ànẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam, òun ni wọ́n máa sọ ní inú àlìjánà. Ànábì pàtàkì èdè ẹ̀ tí ń ṣèdè Lárúbáwá. Ìkò sí ìwọ bẹ́ẹ̀ bí káwa náà pàtàkì èdè wa. Tó o bá sọ Lárúbáwá, tó o sí Yorùbá. Tó o bá sọ òyìnbó, tó o sí Yorùbá. Bó o sọ Haúsá, tó dá padà lédè Yorùbá. Eléyìí dẹ̀ bá ẹ̀yin alákọ̀wé wa wí, pàápàá jùlọ ẹ̀yin olóṣèlú wa tẹ̀ bá ń kàǹpé káàkiri ìgbèríko, tẹ̀ ń kéde ètò ìdìbò, Yorùbá lẹ máa ń bá wa sọ. Tẹ̀ bá débẹ̀ tán, òyìnbó lókun tẹ́ máa bá wa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ò ní gbọ́ ohun tẹ́ ń wí. Ẹ̀wà àwọn Haúsá, kódà nínú háùsì wọn nílẹ̀ Haúsá, àwa bá wọn ṣe lọ́pọ̀lọpọ̀ ọgbà, èdè Haúsá ni wọ́n ń sọ. Àwa Kàdíríyà ní gbogbo Áfíríkà, a ṣe program kan ní last year ní Gombe State. A lọ síbẹ̀. Nígbà tá a dé Gombe yẹn, tá a fi Lárúbáwá wá bẹ̀, Yorùbá wá, gbogbo Ìgbò wá, gbogbo ìran ló wá. Tá a fi bẹ̀rẹ̀ ètò yẹn, tá a fi parí ẹ̀ fún almost 9 hours, wọn ò sọ èdè kankan jèdè Haúsá lọ. Gbogbo àwa tá a wá bẹ̀, wọ́n sọ wá di bí ẹranko. Ẹni tí yóò gba Haúsá, ìṣòro tiẹ̀ ní ògbọ́ ògbọ́ náà nìyẹn. Gọ́fìnà Gombe State débẹ̀, Haúsá ló sọ. Ìmọ̀ọ́mù wọn débẹ̀, Haúsá ló sọ. Sẹ́nẹ́tọ̀ wọn débẹ̀, Haúsá ló sọ. Rẹ́ẹ̀pù wọn débẹ̀, Haúsá ló sọ. Wọn wá fẹ́ nìkankan lọ́rọ̀ kan sọ yàtọ̀ sáwúsá. Kódà gbogbo Yorùbá tó wà ń bẹ̀, wọn ò fún wa lọ́rọ̀ sọ, torí wọn ò fẹ́ kéde mí wọnú kíní yẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn láti bá lọ. Wọ́n pàtàkì èdè wọn bíi ká alọ wòran ní tá a fi lọ látàárọ̀ dalẹ́ tá a fi bọ̀, èdè wọn ni wọ́n sọ. Àwa tún bẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa pé kí ni wọ́n wí yẹn, gba Haúsá ìwà nìkan báyìí, nìkan báyìí ni wọ́n wí. Lárúbáwá kan, òun wá láti Turkey, wọ́n wá fún un lọ́rọ̀ ìṣẹ́jú 5 sọ. Òun ló wá sọ Lárúbáwá tí gbogbo àwa tá a kéwú ń bẹ̀ tá a gbọ́. Kí ló dé táwa náà máa pàtàkì èdè wa? Inú èdè òun lẹ̀ ṣá wà, òun là ṣá wà. Bẹ́ẹ̀ ni ká kọlà. Àwọn kan ní òbẹ́sìn mu, kò sí ní tó kan Ọlọ́run pẹ̀lú la. Kí ló kan Ọlọ́run pẹ̀lú la? Gbóhùn ẹ̀ fa àbàjá.
Ohun ẹ̀sìn máa fa àbàjá. Ìlà ò sí nínú nǹkan tí a lè sọ yìí pé ó bẹ́ ẹ̀sìn lọ. Àṣà ni ẹnì rí ọ̀pọ̀lọpọ̀ ní ìlà yẹn ti kó yọ láwọn ibì kọ̀ọ̀kan tó jáde pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ báyìí, á ọmọ Yorùbá lélẹ̀ yẹn yọ síbi kan láì tí ì gbọ́ èdè ẹnu ẹ̀. Ẹ pàtàkì èdè yín. Ẹ̀yin security tẹ̀ ń ṣọ́ wa láàrin ìlú tẹ̀ ẹ jẹ́ Yorùbá, ẹ kọlà sẹ́ẹ̀kẹ́ báyìí, ẹ pàdé ọmọ Yorùbá, ẹ tún máa bá sọ Yorùbá bẹ́ẹ̀, máa proud èdè yín, ẹ máa fèdè yín bọ́mọ yín sọ̀rọ̀, ẹ máa pòwe lójú ọmọ, ẹ máa fi òwe, ẹ máa fi bá ọmọ sọ̀rọ̀. Eléyìí ó máa jẹ́ kí èdè Yorùbá tún kó gbéra. Nígbà táwọn òyìnbó tó ń kọ́ èdè Yorùbá nísìn, ṣé tó tún wáyà kó jẹ́ pé àwọn òyìnbó yóò tún máa kọ́ wa ní Yorùbá language? Ṣẹ̀rẹ̀ gbàdánwò dénú ni. Ẹ̀já bẹ̀rẹ̀ sí í sọ. Tẹ́ ẹ bá pòwe lójú ọmọ mi nísìn, kò mọ̀ tẹ́ ẹ wí. Ẹ paramọ́, ẹ rọra sọ̀rọ̀, ẹ fojú bọ́mọ sọ̀rọ̀, ẹ fẹsẹ̀ bọ́mọ sọ̀rọ̀. Kò sọ ọmọ tẹ́ ẹ fẹ́ fojú bá sọ̀rọ̀ mọ́ nísìn tó mọ̀. Ọmọ mi wà lọ́wọ́ yẹ ìpè lójú àlejò, mọ́ mi ẹsẹ̀ ń tẹ̀ mí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ yẹ ń pè sákèésí lójú àlejò ní pé ohun tó ń ṣe yẹn ò dáa. Oúnjẹ tó ń jẹun sì ti ń rún yẹn nípa lọ́yìn, gbé kó mẹ́gbẹ́ wọlé. Ìyá yẹn wá fẹ́ sọ, yóò máa fẹsẹ̀ tẹ ọmọ ẹ̀. Ó lè máa parí pé ìyá mi ẹ̀ fẹsẹ̀ tẹ̀ mí mọ́lẹ̀. Nígbà tá a ti kó àwọn ọmọ wa láṣà wa, Yorùbá lè fi èdè kan ṣo, ó lè fi ṣàpọ́nlé yẹn. Yorùbá lè fi èdè kan ṣo, ó lè fi bú yẹn. Gbólóhùn kan náà ni o yóò fi ṣàpọ́nlé ẹ̀. Gbólóhùn kan náà ni ó lè fi yìn ẹ̀. Gbólóhùn kan náà ni ó lè fi bú ẹ. Gbólóhùn kan náà ni ó lè fi tọrọ nǹkan. Gbólóhùn kan náà ni ó lè fi gba nǹkan. Gbólóhùn kan náà ni ó tún lè fi dá nǹkan padà fún ẹ. Wọ́n ti rán aṣọ òfì láwọn olóyìnbó ní sẹ́ẹ̀márì lónà àwọn kọ́ṣọ̀ wọn. Bóyá wọ́n fẹ́ ṣe carnival, ẹ̀rọ àwọn tó ràn kẹ́ńbẹ̀, ẹ̀rọ àwọn tí ó ràn gọ̀bì, wọ́n tún gba àṣà wa, wọ́n ń gbà mọ́ wa ní ọwọ́. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Àṣà ò tako ẹ̀sìn, ẹ̀sìn ò tako àṣà tí.
Mo gbà á ládùúrà lórúkọ Ọlọ́run Ọba alààyè fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Ogun State tí à ń wo ètò yìí lálẹ́ òní, pé gbogbo wa pátá, ìwọ̀nba wákàtí díẹ̀ tó kù kọ́dún yìí parí, a ní fẹ́ kún parí ẹ̀ o. Èyí tá a sì fẹ́ bọ́ sínú èyí, a ní fi gbèsè lò ó, a ní fi àárẹ̀ lò ó. Àtolótú ètò yìí àti gbogbo àwọn agbátẹrù wọn tí wọ́n ń gbé ohun àṣà ilẹ̀ Yorùbá sórí afẹ́fẹ́ láti lè ṣàdúrà fún gbogbo àwọn ènìyàn wa. Gbogbo ojú tó ń wò wá, ojú náà ò ní rẹ lédè wa. Gbogbo wa ni yóò dáa fún, ọkàn wa ó sì balẹ̀. A ṣàdúrà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìpayà tó wà fún gbogbo wa bí báwo lọ̀rọ̀ òṣèlú tó ń bọ̀ ó ṣe rí, báwo lọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ ó ṣe rí, yóò já sí ìrọ̀rùn fẹ́nìkọ̀ọ̀kan wa, kò ní í nira fún wa. Aláàánú mẹ̀kúnnù lọ́lọ́run Ọba ó yàn fún wa. Tó fi dórí ìpínlẹ̀ wa, ìpínlẹ̀ Ògùn, àwa náà rí i pé ìfàyàbalẹ̀ ó bẹ̀rẹ̀ sí í dé bá wa ní ìpínlẹ̀ Ògùn. Ìpayín keke kò ní wọbẹ̀ wá bá wa. Ọ̀rọ̀ ebi, ìdààmú, ariwo ìfọwọ́gbárímú, àràkàbàmálẹ̀ ìjókòó, ìdààmú dààbò tí ì jẹ́ kí bàbá ó ráyè ọmọ, tí ì jẹ́ kí ìyàwó gbádùn ọkọ ẹ̀, Ọlọ́run ó kà kú nílẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọdún tó tá à ń wọnú lọ yìí, láàrin wákàtí 2 nìsín ó di díẹ̀, á bọ̀ sínú ọdún tuntun míì. Oore ọ̀tọ̀ọ̀tún yóò máa ṣẹlẹ̀ lábẹ́ ilé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ogun tí ì jẹ́ kéèyàn ó dìde ní ìlọsíwájú, gbòǹgbò ogun náà lálẹ́ yìí Ọlọ́run máa fa àtúkò fún wa, yóò bẹ̀rẹ̀ sí í dáa fẹ́ni kọ̀ọ̀kan wa, yóò ṣeé ṣe fún wa o, ìdààmú ò ní dé bá wa. Gbogbo ẹni tí ń wojú Ọlọ́run, ọdún tuntun tá a mú yìí, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú wa. Á fi inú ṣoyún, á fẹ̀yìn mí fún ẹ. Bákan náà làwọn tó ń bẹ ní institution, láwọn ọmọ wa tí wọ́n ń kàwé lọ́wọ́, gbogbo ìran carry over ó ti kó nu ayé yín báyìí. Speed over, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí láyéláyé, ẹ ní ìfìdí rẹmi. Gbogbo ẹ̀yin tẹ́ wá kàwé tán, tẹ́ fẹ́ lọ sí rúùlù tí wọ́n ń pè ní àwọn corpers, ẹ ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, wọn ní gbòkú yín wálé. Ọlá bíbí anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, ọlá àwọn tí Ọlọ́run bá fi ń ṣe jẹ́ Ọlọ́run. Àwọn kan wà ní ṣiṣẹ́ ni wọ́n ń wá, bí wọ́n ti ń rí kan ní bọ́ mọ́ wọn lọ́wọ́.
Wọlá agbára àtàṣe Al-Qur'an, wọlá bisimilahi rahman rahim. Alhamdulillahi alladhi khalaqa as-samawati wal arda wa ja'ala adh-dhulumati wan nura thumma alladhina kafaru bi rabbihim ya'diluna walladhi khalaqakum min tin thumma qada ajalan wa ajalun musamman indahu thumma antum tamtarun.
Wallahu fi samawati wa fil ardi ya'lamu sirrakum wa jahrakum wa ya'lamu ma taksibuna. Yamliha muqsalina muslina marnushun dabarnushun shadanushun kafatayushun kitmiru. Allahumma salli wa sallim wa barik ala sayyidina Muhammadin wa ala ali sayyidina Muhammadin salatan tunjina biha min jami'il ahwal wal afati wa taqdi lana biha jami'al hajati wa tarna biha min jami'is sayyiati wa tarfa'una biha indaka ala darajati wa tuballighuna biha aqsal ghayati min jami'il khairati fil hayati wa ba'da al mamati. Amin ya Allah ya rabbi ya mujib ad-da'awati. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí láti gbọ́ yìí o. A ti fi ẹyin o àrò mẹ́ta àti fi gbọ́bẹ̀ wá sórí iná. Ẹ jẹ́ mo ṣe ládùúgbà fún wa pé títí tí ọbẹ̀ yóò fi jiná pátápátá wọ nù 2023, tá a fi lo gbogbo 2023 wá tán, ọbẹ̀ olúkúlùkù wa ò ní dànù. Ẹ̀yin yo, gbogbo eléyìí tá a bá dáwọ́lé yóò mọ̀ yọrí sí dáadáa, eléyìí tá a bá ṣí yóò ṣí, eléyìí tá a bá tì yóò tì lágbára Olódùmarè. Láti gbọ́ tá a ti rí lórí ètò yìí lónìí fún ti ẹ̀bùn àkànṣe ọdún, ìbéèrè tá a béèrè lọ́wọ́ wa ni wípé ìta ní àlejò wa lórí ìpele àkọ́kọ́, kí ni tá a sọ̀rọ̀ lé lórí? Ìpele kejì, ìṣẹ̀lẹ̀ wo ni a fi hàn wá tá a sì sọ̀rọ̀ nípa ẹ̀? Ta ni àlejò tí wọ́n jẹ́ àlejò wa tí wọ́n bá wa dá sí ìṣẹ̀lẹ̀ náà ni ìbéèrè tá a máa dáhùn sí. Tá a fi jẹ ẹ̀bùn, ẹ̀bùn gidi ni o, ẹ̀bùn gidi látọ̀dọ̀ òǹtù òǹbà òǹtù òǹbà òǹtù òǹbà Oscar International Hotel ní Ọ̀bàdà Òkò. Yóò mọ̀ tù yóò mọ̀ bà fún gbogbo wa ní lágbára Ọlọ́run lórí ẹ̀bùn fún onípò kínní lórí ìbéèrè wa tá a béèrè lórí ètò yìí lónìí pé nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, ètò tá a ṣe gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án, pé ta ni àlejò wa lórí ìpele àkọ́kọ́, kí ni tá a sọ̀rọ̀ lé lórí? Ìpele kejì, ìṣẹ̀lẹ̀ wo ni a fi hàn wá tá a sì sọ̀rọ̀ nípa ẹ̀? Ta ni àlejò tí wọ́n jẹ́ àlejò wa tí wọ́n bá wa dá sí ìṣẹ̀lẹ̀ náà ni ìbéèrè tá a máa dáhùn sí. Tá a fi jẹ ẹ̀bùn, ẹ̀bùn gidi ni o, ẹ̀bùn gidi látọ̀dọ̀ ẹ̀yin o Oscar International Hotel fún ẹni tó bá ṣe ipò kíní. Haji Sulaiman International Furniture lókè Ìṣòkòrì, àwọn náà ti yọ̀ǹda ẹ̀bùn rabandẹ̀ sílẹ̀ fún wa pé gbogbo ẹni tó bá ti rí ipò kejì mú lórí ètò yìí fún ti àkànṣe ètò ẹ̀yìn ò tó gbẹ̀yìn nínú ọdún tuntun, fún gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, gbogbo àwọn tí wọ́n ń ṣe àpọ́nlé èdè, àṣà àti gbogbo àwọn kan tó jẹ́ àjogúnbá tó àjogúnbá lọ́wọ́ àwọn bàbá ńlá wa tó jẹ́ àfojúsùn fún ètò yìí, pé ń kọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá rí ipò kejì mú, pé ká yọ̀ǹda kán máa bọ̀ lọ́dọ̀ tiwọn náà, kán wá gbé ẹ̀bùn ńlá lọ́dọ̀ Alhaji ẹ̀yọ́ Sulaimon Adéọlá Lawal, Haji Celestine International Furniture lókè Ṣòkòrì. Bẹ́lẹ̀ ni bó ṣe rí nu babaláwo ṣọ̀ánṣọ̀án lójúlówó. Èmi àti ẹ̀mọ́ sọ wípé ẹ̀yin o, Ifá Ṣòdẹ̀kẹ́ Jàgàbá gbogbo Ṣòdẹ̀kẹ́ tuntun, olóyè Ìfàṣẹ̀sán Ìdòwú Ọ̀dẹ́sànyà, tí gbogbo èèyàn mọ̀ sí Àgbéfáwọ̀ bí ẹ̀wù, bàbá náà ti kó káàdì ìpè rẹpẹtẹ fún wa lóríṣiríṣi tí ẹ̀yin o tí à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá ti kó fún wa rẹpẹtẹ pé lórí ipò kẹta, ẹni tó bá rí ipò kẹta mú, ẹ̀yin o, káàdì rẹ̀ gbọ́dọ̀ ṣe, àti gbogbo àwọn tó bá ṣe wípé àwọn náà bá ti àtẹ̀ránṣẹ́ ẹ̀yin o tí wọ́n gbà débì kan àbí tí wọn ò tiẹ̀ nígbà bó ṣe lè wù kó jẹ́, àgbà ẹ̀bùn lórí ètò yìí, àgbà ẹ̀bùn káàdì lórí ètò yìí. Bákan náà ẹ̀yin o, bàmí baálẹ̀ ẹ̀yin o Abíọ́dún Òkúbóyè tí wọ́n jẹ́ baálẹ̀ orílẹ̀ Àpènà ní Ọ̀bádà Oko, baálẹ̀ Abíọ́dún Òkúbóyè, àwọn náà ti kó káàdì rẹpẹtẹ fún wa pé káyọ̀ǹda fáwọn èèyàn wa fún ti ọdún tuntun yìí, ká lè mọ̀ pé ètò yìí ẹja mọ̀ gbó láti mọ̀ ṣàgbélárugẹ èdè, àṣà àti gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àjogúnbá, tó jẹ́ nǹkan ṣọ̀ǹbáyé tiwantiwa, ká lè mọ̀ jẹ̀gbádùn rẹ̀ lórí ètò yìí. Wọ́n ní yìnyín ní kẹ́ni kó ṣèmí adébábátàrù tí sọmọkùnrin ìgòdó ọ̀pẹ̀ mọ́ yìnyín kó tún lè ṣèmí sí. Àbúrò mi dáadáa Ọlá Ifá Àdìsá Àpèsìn, Àpèsìn gbogbo ìlú Ìjàyè òbíríntì Ọ̀pẹ́mọlúwà, Ifá student, àdúpẹ́ lókè Ṣòkòrì. Gbogbo ìgbà tàbá ní à ó kù díẹ̀ káàtó bó la ń ṣe lórí ètò lẹ́ni o, Ni ó bá gbé ọkọ̀ lẹ̀ pé ó yá, kọ́kọ́ máa gbé mi, kó máa gbé Olúgbọ́n lọ, àti gbogbo àwọn ikọ̀ Olúgbọ́n kó máa gbé wa lọ sórí ètò. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, Ọ̀la Ifá Àdìsá Ọ̀pẹ́mọlúwà, gbogbo onífà ìlú Ẹ̀gbá, ẹ̀yin Ifá student, àdúpẹ́. Àṣọdúnmọ́dún àwọn àṣọdúnmọ́dún, àṣòròmọ́rò àwọn àṣòròmọ́rò, àti ṣọdún eléyìí á tún ṣẹ̀mí ẹ̀ bí àwọn tiwa ní ẹ̀yìn oníbàràpá, àti ṣọdún èyí á tún ṣẹ̀mí ẹ̀ lágbára Ọlọ́run Ọba. Ẹ já wa máa tẹ àtẹ̀ránṣẹ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú móhùnmáwòrán yìí, onípò kínní, onípò kejì, onípò kẹta, bó bá ṣe kọ́kọ́ dé sí. Bàbá dáhùn béèrè kan náà, tó bá jẹ́ béèrè kan náà là dáhùn sí, ṣùgbọ́n bó bá ṣe ṣáájú dé sí náà la fi gba ẹ̀bùn lórí ètò yìí. Gbogbo àwọn tí wọ́n bá ti ń bá wa wo ètò yìí bọ̀ láti bẹ̀rẹ̀ yóò yé wọn, wọn ó sì mọ̀ kì í ṣe ohun tó yí létí ẹlòmíì tuntun. Adúpẹ́ òníyàn ṣe, ọlọ́bẹ̀ náà ṣe, gbogbo àwọn tí wọ́n ti bá wa jẹ́, àdúpẹ́ o. Bá a ṣe ń wọnú ọdún tuntun lọ yìí, a máa wọnú rẹ̀ lọ pẹ̀lú gbogbo èrè tí wọ́n ti sún fún wa lórí ètò yìí, tí ó sì ṣẹ mọ́ wa lára, tí ọdún 2023 tó sì jẹ́ ọdún ayọ̀ àtọdún ìdùnnú fún ẹ̀yọ ẹ̀yinú ilé ẹnì kọ̀ọ̀kan wa, fún ìlú Abẹ́òkúta, fún ìpínlẹ̀ Ògùn àti gbogbo Nàìjíríà lápapọ̀. A wà lọ, a tún padà ríra wa lọ́dún tuntun lọ́dún tó ń bọ̀, torí pé àràpá ní ti réfe, òjòjò níṣòwò kó má nájà, kòkòkò lára ọ̀tá lè òró gangan làbòsùn. Bẹ́ẹ̀ ni nǹkan kan ò ní ṣe gbogbo wa. A mọ̀ lọ, a mọ̀ padà, ẹ̀wọ̀n kì í sọnù nínú ìbọn. A mọ̀ lọ, a mọ̀ padà lágbára Olódùmarè. Ó dàbọ̀, ẹja mọ̀ ṣe jẹ́jẹ́ bá a ṣe wọnú ọdún tuntun yóò